Wọ́n sì gba owó, wọ́n ṣe gbogbo ẹ̀. At the end, ó kún ọ̀la, ó kù òní, torutoru, wọ́n dẹ̀ cancel program yẹn, tí wọ́n dẹ̀ ti pé gbogbo media gbogbo àgbáyé. Mo gbàgbọ́ pé wọn ò lè ṣe kankan kí bàbá Ọọ̀ni of Ifẹ̀ ó má gbọ́. Bàbá mi Èsíkáyà, ó máa gbé mọ́tò 80 million, 50 million lọ sí sọjí, á sì lọ máa gba owó, á máa powó láti gbowó lọ́wọ́ ẹni tó wọ márúwá wá, tó gbọ́kadà wá, tó wọ mọ́tò wá, tó ya ewé epo tó fi wá sí sọjí, yóò sì máa gbowó lọ́wọ́ wọn. Ṣé irú ìsọjí yẹn la fẹ́ fi dáńgẹ́lì tó lọ padà? Ṣé áńgẹ́lì Nàìjíríà ló lọlé àbí áńgẹ́lì ìjọ CAC? Èmi ò criticize ẹnìkan kan o. Kí n tó kí àwọn bàbá wa nínú ìjọ CAC, kí n tó bá wọn sọ̀rọ̀ tí wọ́n níyè sí ìkan méjì mẹ́ta, ẹ jẹ́ kí n kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀, lóòótọ́ olóṣèlú ló yan Ọọ̀ni of Ifẹ̀ tó wà ńbẹ̀ yìí gẹ́gẹ́ bí Ọọ̀ni of Ifẹ̀, bọ̀ tó yẹ kí bàbá wa wá ronú pé gbogbo ọdún tí olóṣèlú ní, ọdún 4 àbí 8, wọ́n á di s, but our Ọọ̀ni of Ifẹ̀ will still remain till death as Ọọ̀ni of Ifẹ̀. Ó gbọ́dọ̀ wá wo gbogbo ohun tí ń ṣe láti ṣe pẹ̀lú ọgbọ́n, ìmọ̀, òye. Tó bá wá ṣe gbogbo ohun tí ń ṣe tó wá favour olóṣèlú nìkan, olórí burúkú mà làwọn olóṣèlú. Olóṣèlú wá rubbish ẹ tán, àwọn á fi ẹ́ achieve aim wọn. All is well. Kí ni mò ń gbìyànjú láti sọ nípa ti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́? Àwọn bàbá, àwọn ọmọ Ọlọ́run nílẹ̀ Yorùbá, wọ́n kó ara wọn jọ. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 18th century tí gbogbo ilẹ̀ Yorùbá sọ pé ẹ dá ogun dúró, a ò ja ogun mọ́. Wọ́n wá remembrance ẹ̀ láti bring unity back. Wọ́n wá respect Ifẹ̀ gẹ́gẹ́ bí olú ìlú ilẹ̀ Yorùbá. Wọ́n wá respect Awólọ́wọ̀ gẹ́gẹ́ bí iléèwé tó dá ilẹ̀. Wọ́n wá gbé meeting yẹn lọ sí ilé ìwé OAU láti celebrate. Àwọn body àtijọba, wọ́n pe àwọn ọmọ wa nílẹ̀ Yorùbá pé kí lẹ fẹ́ ṣe gan, kí ni aim yín, kí ni purpose yín? Wọ́n sì ń ṣe àlàyé ní kíkún ohun tí èròǹgbà wọn for the unity and peace, for to remember the unity and peace of Yorùbá land táwọn bàbá wa fi jagun mọ́. Wọ́n sì gba owó, wọ́n ṣe gbogbo ẹ̀. At the end, ó kún ọ̀la, ó kù òní, torutoru, wọ́n dẹ̀ cancel program yẹn, tí wọ́n dẹ̀ ti pé gbogbo media gbogbo àgbáyé. Mo gbàgbọ́ pé wọn ò lè ṣe nǹkan kan kí bàbá Ọọ̀ni of Ifẹ̀ ó má gbọ́. Wọn ò sì lè ṣe nǹkan kan kankan sórí ìkan orí ìkan committee bẹ́ẹ̀, orí ìpele ńlá bẹ́ẹ̀ to promote Yorùbá as a nation, as a tribe, láì jẹ́ pé Àbújá gbọ́. Mo sì sọ nígbà yẹn lọ́hùn pé mo rí bàbá Tinubu, mo rí àgbà lọ́wọ́ ẹ̀, ó gbé sílẹ̀ sáárín àwọn àgbà Yorùbá. Mo sì béèrè Olúwa kí nìdí. Olúwa sọ pé gbogbo wàhálà wa tí Tinubu fi débi tó dé, pé òfo àti àdánù nìtúmọ̀ rẹ̀ ní àgbà tí mo rí yẹn. Kí làwa inherit nínú ìjọba yìí nísìnyí? Kì í mẹ́sẹ̀ mọ́là ló wà ń bẹ́ẹ̀. Ṣé program tí a fẹ́, tí àwọn ọmọ Yorùbá fẹ́ ṣe yẹn, Ṣé ká gbé lọ sí Kánò lọ ṣe ni, àbí Àbújá, àbí Kaduna, àbí Borno? Ọọ̀ni of Ifẹ̀, ọlágbára o. Èmi ò pẹ̀lẹ́ni tí yóò yájú sórí adé o nílẹ̀ wa yìí, nílẹ̀ Yorùbá yìí. Ṣùgbọ́n ẹ wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu kọ́ o, ẹ wò ní kẹtùn wọ̀lá o. Mo bẹ̀ yín ni o, gbogbo lọ́balọ́ba ilẹ̀ Yorùbá, ẹ wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu ọkọ́ o. All is well. Ìkan tó ń lọ lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá, torí pé mo sọ last time, mo ní mo máa rí ọba Iléṣà mà kọjá lọ. Ọba Iléṣà kú ní ìsín. Gbogbo message, gbogbo rumors tá a gbọ́ ni pé ẹ̀yàn ò lè kọjá ní Iléṣà mọ́, àlejò ò lè kọjá ń bẹ̀. Ṣé torí pé ayé àtijọ́ kọ́ la wà? Olúwa yóò ran àwọn ọmọ wa lọ́wọ́, yóò ran ilẹ̀ Yorùbá lọ́wọ́ o. That is ti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Máa parí ọ̀rọ̀ mi nípa Ọọ̀ni of Ifẹ̀ àti remembrance of unity and peace in the Yorùbá land 18th century ago tí wọ́n cancel ní Ifẹ̀ OAU. Nǹkan tó burú jáì ni o. All is well. Wòlíì ni mí, but mo kà sí àwọn ọmọ Ọlọ́run níyè nílẹ̀ Yorùbá. It is well. Ní ti ìjọ Àpọ́sù ti Kristi kárí ayé, mo ń kí àwọn bàbá wa nínú ìjọ Christ Apostolic Church fún ti ọdún àlùfáà tó ń lọ lọ́wọ́, both CAC Supreme and CAC General Executive Council. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín o, ẹ̀yin bàbá wa. Nǹkan mẹ́ta mo fẹ́ sí yín níyè fún. One, láti ijọ́ tí ìjọ Àpọ́sù ti Kristi ti bẹ̀rẹ̀, every third week of September ní pastor conference, third week of March ní GC meeting. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má gbàgbé o pé ní ọdún 6 sí 7 sẹ́yìn, mo ní bàbá Ọládélé, mo rí nínú ọgbà kan, ó wá ń fa gbogbo ohun tí wọ́n gbìn, ọ̀gbìn inú ọgbà yẹn, ó ń fà á tu, ó wá ń gbìn tiẹ̀ sí i. Ní àìpẹ́, mo rí pé gbogbo ohun tó gbìn sí yẹn sì jóná. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Olúwa sì sọ fún mi wípé ìjọba Ọládélé tí ń bọ̀ lọ́jọ́ ọ̀la, gbogbo ohun tó bá nínú ìlànà nínú CAC yóò ṣe tiẹ̀, yóò ṣe tiẹ̀, yóò gbé tiẹ̀ sí bọ́ gbé tiẹ̀ tí yóò wá gbìn yẹn kò ní pẹ́ nínú ìjọ yìí tí yóò parí. Ẹ má gbàgbé o, bàbá Ọládélé sì change, òun àtẹ́rù òjò wọ́n ti change pastor conference week sí fourth week. Ṣé bá a ṣe bá nìyẹn? Number two, láti orí bàbá wa Àánú Òjó, any youth leaders tó bá ti di youth leader, tó bá ti pé 50 years, àwọn ìjọ wa máa transfer rẹ̀ lọ di either DS or district superintendent or zonal superintendent. Wọ́n á yan ẹlòmíì. Ẹ̀yin ọmọ Ọlọ́run kárí ayé, Bàbá wa Gbúyìíró ti pé 50 years. Kí ló dé tí bàbá ẹ sọ Ládélé òré èèyàn míì yàn sí ipò Gbúyìíró? Ṣé ní gbogbo bí CAC ṣe pọ̀ tó, ṣé a ní vessel mọ́ tó lè replace Gbúyìíró? Don't quote me wrong. Àyànfẹ́ ọmọ Ọlọ́run ni Pastor Gbúyìíró. I am not against him. Tí a bá ń sọ nípa àwọn ọmọ Ọlọ́run tí Ọlọ́run di, tí ẹwà ọ̀run wà lára ẹ̀, Pastor Gbúyìíró is one of them. Pastor Anu Ojo is one of them. Even àwọn bàbá wa Tọ́pẹ́ Dàda, yàtọ̀ sí pé wọ́n dà wọ́n ní ìsín wọ́n torí ipò, they are real servant. I'm not against them. Bẹ́ẹ̀nìkan bá ṣe nǹkan méjì mẹ́ta, màá sọ pé ó ṣe báyìí. Tó bá dẹ̀ ṣe dáadáa, I will talk. Ọmọ Ọlọ́run ni Pastor Gbúyìíró, but the age ìta bá bọ̀ tẹ́lẹ̀ nìyẹn. Ṣé kò sí vessel mọ́ nínú ìjọ Àpọ́sù ti Kristi, youth tó lè replace Pastor Gbúyìíró láti fún ní extension year bí ọ̀gá ọlọ́pàá Nàìjíríà Tinubu tó fi ṣe? All is well. My another point or objections. Message yẹn, message yẹn. Ṣé gbogbo ohun tí bàbá Ọládélé jáde nínú message yẹn, ṣé ó sì ń tẹ̀lé nísìn? Ẹ̀rù àwọn èèyàn bà mí. We are saying the truth, but we are not living truth. Our life is not speaking truth. Ṣé ìfẹ́ wà ń bẹ̀? Ṣé ìṣọ̀kan wà ń bẹ̀? Ẹ wo fọ́tò àwọn baba ńlá wa ní ìbẹ̀rẹ̀ tí wọ́n ń gbé jáde lórí media, bá ṣe wà unite, sósìn wà nínú ìjọ yìí. Mo parí ẹ̀ pé all is well. Take note. Another one. Mo fẹ́ sọ eléyìí. Bàbá wa Èsíkáyà ní òun ríran pé áńgẹ́lì Nàìjíríà ti lọ, pé òun fẹ́ bẹ̀rẹ̀ ìsọjí tí yóò dá áńgẹ́lì Nàìjíríà padà ní January ọdún tó ń bọ̀. Mo dẹ̀ rẹ́rìn-ín. Ṣé irú ìsọjí wo ni bàbá Ìkáyà fẹ́ fi dá áńgẹ́lì Nàìjíríà padà? Èkíní, Alọ́ tó jẹ́ ọmọ lẹ́yìn ẹ̀ kò tẹ̀lé. Bàbá wa Táíwò Òjó kò pé mára. Bàbá wa Fúnṣọ́ Àkàndé kò súnmọ́. Kò kó gbogbo ilé wa jọ, ó sì fẹ́ ṣèsọjí tí yóò dá áńgẹ́lì padà. Ṣé à ń tan àwọn èèyàn ni? Can we, oh God, oh God, oh God. Ṣé ọlọ́ a lè ṣe ìsọjí láìsí ṣọ̀kan? Ṣé a lè ṣe ìsọjí láìsí àlàáfíà? Ṣé a lè ṣe ìsọjí àbí irú ìsọjí wo, irú áńgẹ́lì wo ni bàbá Ìkáyà fẹ́ dá padà? Ṣé áńgẹ́lì tá a fi ń gbowó? Torí ní ìsín, wòlíì tó bá jẹ́ wòlíì ní CAC tí àwọn èèyàn gbàgbọ́ pé wòlíì ní CAC, wòlíì tó lè pe owó, ẹ̀yin èèyàn 50 tẹ́lẹ̀ mú 50 50,000 wá. Bàbá mi Èsíkáyà ó máa gbé mọ́tò 80 million, 50 million lọ sí sọjí, á sì lọ máa gba owó, á máa powó láti gbowó lọ́wọ́ ẹni tó wọ márúwá wá, tó gbọ́kadà wá, tó wọ mọ́tò wá, tó ya ewé epo tó fi wá sí sọjí, yóò sì máa gbowó lọ́wọ́ wọn.
Ṣé irú ìsọjí yẹn la fẹ́ fi dá áńgẹ́lì tó lọ padà? Ṣé áńgẹ́lì Nàìjíríà ló lọlé àbí áńgẹ́lì ìjọ CAC? Èmi ò criticize ẹnìkan kan o, ṣùgbọ́n ẹ jẹ́ ká wo gbogbo nǹkan yìí. Ìwà wọn yìí á lè gbé wá dé o. Ìwà wọn yìí á lè gbé wá dé ìlú ògo. Ìwà wọn yìí á lè gbé wá dé o, dé o, dé o. Ah! Ìwà wọn yìí á lè gbé wá dé ìlú ògo. Ṣé àwọn ìwà yá gbé wa dọ́run báyìí? Ṣá gbé wa dé ọ̀run? Ìwọ tó o ní mọ́tò, ò ń gbowó lọ́wọ́ àwọn ẹlẹ́sẹ̀. Tí àwọn àlùfáà CAC, wòlíì CAC bá máa pè sọjí ní ìsìn, wọ́n á pè sọjọ́ ọjọ́ 7, wọ́n á pè wòlíì méje. Gbogbo wòlíì yẹn á sì rèéṣe owó. Tí wọ́n bá fẹ́ lọ pastor conference, wọ́n á gbé ìsọjí ọlọ́jọ́ 7 kalẹ̀. Tá a bá ti parí ìsọjí yẹn, wọ́n kó owó, wọ́n fi ń lọ. Ẹ mà jọ àwa lóòótọ́ ni Job wípé bí a tilẹ̀ pa mí, èmi ó tẹnu mọ́ ọ̀nà mi. Lóòótọ́, ọ̀nà tí mo gbà ń bá yín sọ̀rọ̀ ó lè wrong o, but ọ̀rọ̀ ni mo máa ń bá yín sọ̀rọ̀, torí ẹ lè rò ká ẹ má dáná sùn lórùn ẹ, ṣé orí media ló yẹ kó ti máa sọ̀rọ̀ ni? Àkókò tá a wà yìí, gbogbo nǹkan tẹ́ ẹ ṣe náà, orí media làwa ti ń wò ó. Ẹ̀rọ yín, rubbish tá a ṣe wọ̀nyí, orí media la ti wò ó. The season of media. It's no more a season of sitting down in office. Even within our family pàápàá, à á gbé fóònù sí conference call. We are doing something because of a lot of implications. This is the season we are. Ìyẹn nípa tí àwọn bàbá wa ní CAC. Ní ìsín báyìí, ọ̀pọ̀lọpọ̀ pásọ̀ tó wá sí kejì, wọn ò nílé tí wọ́n fẹ́ sùn o. Ibo lẹ wá ń kówó yẹn lọ? Ẹ wo ṣọ́ọ̀ṣì tí wòlíì Alá àti Skáyà kọ́. Ọlọ́run ló yọ wá ní ọdún tó kọjá, kò bá pa gbogbo youth. Ṣọ́ọ̀ṣì yẹn wó kalẹ̀. Ṣọ́ọ̀ṣì tí ì ṣe 200 million áfíríkà, ó wó kalẹ̀. Nítorí kíni? Ilé tá a bá fi tún mọ ìrì ló máa wò. Owó lówó, owó èpè, owó ẹ̀gún, gbogbo tá à ń gbà wọ̀nyẹn. Owó that these are the thing. Oh God. Finally, mi ò ní tàn wá. Àwọn kan attack mi, wọ́n ní mo sọ̀rọ̀ lórí alọ́ ìgbéyàwó ẹ̀. Wọ́n ní kí ni tèmi bẹ̀? Kò sí nǹkan kan tó jẹ́ tèmi. Alọ́, wòlíì Alọ́, ògo, ẹwà, ayọ̀ ló jẹ́ fún àwa wọ̀nyí, nítorí pé bí ẹnikẹ́ni bá ti ń gòkè, o gbọ́dọ̀ máa celebrate ará òkè, torí ọjọ́ tókè máa kàn ọ́ àbí yóò kan máa rẹ. Celebrate there. Ẹnikẹ́ni tó bá ti rí àánú gbà, gbàdúrà fún, torí bí ò kàn ọ́, ó máa kàn wọ́n mọ́ ẹ. You can't pull them, ó lè máa tì wọ́n ṣubú. Ṣùgbọ́n tá a bá ṣe àwọn nǹkan kan tó ní ìdí àtúnṣe, pé àkíyèsí wọn sí. Gbogbo ohun tí mo sọ yìí, mò ń pa àkíyèsí àwọn èèyàn sí nìkan kan tó ràn gíní. Kì í ṣe pé mo máa sọ ọ̀kan náà fún bàbá Fúnṣọ́ Àkàndé nínú message yìí. Mo pàkíyèsí wọn sí ni. Èsìkáyà bó ṣe bury ìyàwó rẹ̀ alive ní tí tó fi di general evangelist.
Bàbá Abíára, bó ṣe bury ìyàwó rẹ̀ alive ni nígbà tó wà ní general evangelist, ọ̀ǹtí tọ́lọ́ tí ìyàwó yẹn kú la ṣẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ ìyàwó rẹ̀. Alọ́nà tó bẹ̀rẹ̀, ó tó bury ìyàwó rẹ̀ alive, ó sílé, ìyàwó wò lórí media. Ó sí radio station, ìyàwó wò lórí media. Ó sí camp àgbáyé, ìyàwó wò lórí media. Ó sòkú bàbá ẹ̀ nílẹ̀ Yorùbá, ìyàwó wò lórí media. Ó dẹ̀ ń lọ lóyìnbó, ó ń lọ Jerusalem lójoojúmọ́, kó gbogbo bíi lóbìí lọ, ìyàwó wò lórí media. Àwọn tó dẹ̀ súnmọ́ wọ́n dẹ̀ ní ohun tó ń ṣe ó dáa. Any Christian, any genuine pastor, any ministers of God that disrespect, disregard, that dispromote the office of a wife is not a genuine pastor. Kìí ṣe genuine wòlíì. No matter our wife is wicked. Ọbádáre kò separate òun àtìyàwó. Bàbá Ọlọ́wẹ̀rẹ́, òun àtìyàwó ló jọ gbé. Bàbá Àdìó nílọrin, òun àtìyàwó ni. Bàbá Adébóyè, òun ìyàwó ni. Bàbá Fúnṣọ́ Àkàndé, òun àtìyàwó ni. Bàbá Olúkọ̀yà, òun àtìyàwó ni. Bàbá Kúmúyì. Ibo ni àwọn wòlíì CAC ti rí láti máa separate ìyàwó out of the ministry? Kì í ṣe wòlíì gbogbo wọn o. We are thank God for Taiwo Jonah o. A dẹ̀ ń dúpẹ́ fún ìgbé ayé bàbá wa Fúnṣọ́ Àkàndé, àwọn Fẹ́mi Dáìró. We are thank God for them. Even bàbá wa Ọlọ́gbọ́nyọ, àbí sí olówó yàbọ̀ Ọlọ́gbọ́nyọ, we are thank God for his life. Ibo ni alọ́ tìrí tiẹ̀? Ibo ni bàbá Abíára tìrí tiẹ̀? Ibo ni Ẹ̀skáyà tìrí tiẹ̀? And nǹkan táwa dẹ̀rò èèyàn ni mí o, ẹ má bínú o. Nǹkan mẹ́rin bí mẹ́ta ló lè fà á tí alọ́ lè fi disregard, disrespect positions of wife. Number one, bóyá ó gbọ́ ohùn wòlíì, torí ohùn wòlíì yàtọ̀ sóhùn Ọlọ́run, pé ìyàwó rẹ, ọjọ́ tó bá ti mú wọ iṣẹ́ Olúwa o, tó bá ti bẹ̀rẹ̀ sí present ẹ̀ nínú iṣẹ́ Olúwa, àjẹ́ máa pa, òkùnkùn yóò pa ọ́, iṣẹ́ ìránṣẹ́ rẹ yóò wálẹ̀. That is number one. Torí CAC wọn ẹ pẹ́ gbóhùn àwọn wòlíì wọn, ẹ pẹ́ gbóhùn ní irú. Number two, ohun tó lè ṣẹlẹ̀ ní pé torí ìyàwó ìgbà tó wà ní tó sì ń lo T-shirt kan ṣoṣo lórí òkèèrè o, ìyàwó yìí ò lájẹ̀ ńgbà náà, kì í ṣèèyàn búburú ńgbà náà. Number two, ohun tó lè fà, bóyá ó wò pé personal life kínní ni. Ẹnikẹ́ni tó bá ti wọ iṣẹ́ Olúwa, you don't have personal policy. You must adopt a Christian life policy. Tó bá ti lè wà nínú iṣẹ́ Olúwa, tó ti jẹ́ ọmọ Ọlọ́run, Christian life, kingdom life policy ló adopt. You can adopt your personal life policy. It's not fair. It could help Christendom in future. Ó lè sọ pé personal life policy òun ni èyí táwọn èèyàn lè fi support ẹ̀. Ọjọ́ tó bá ti di ọmọ Ọlọ́run, ò ní policy tiẹ̀, policy tó máa favour ọjọ́ ọ̀la body of Christ, tó máa favour iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ lọ́la ló gbọ́dọ̀ adopt, and the will of God. A ní tẹ̀síwájú. Number two, ohun tó lè fà á kó má mú ìyàwó sínú iṣẹ́ ìránṣẹ́. Number two, ohun tó lè fà á ni wípé, ohun tó lè fà á, number two, ohun tó lè fà á kó má mú ìyàwó sínú iṣẹ́ ìránṣẹ́, bí ká lọ́ má mú ìyàwó sínú iṣẹ́ ìránṣẹ́, bóyá mi ò sọ yẹn o, bóyá ó gba agbára níbì kankan tá sọ pé agbára tó gbà tó ìbá ti fẹ́ jẹ́ kó bàjẹ́ o, o ò gbọ́dọ̀ mú ìyàwó wọnú iṣẹ́ Olúwa o.
Mi ò sọ yẹn, I just for a man. Number three, bóyá ó ní àwọn obìnrin tó sponsor tó pọ̀ tí wọ́n dẹ̀ wọ́n náà pé ó lè máa celebrate ìyàwó fún wa o, pé never, a gbọ́dọ̀ rí ìyàwó rẹ, ẹ jẹ́ ká máa fún ìyàwó, torí ó ṣẹlẹ̀ dáadáa. Gbogbo tí ìyàwó rẹ bá fẹ́ ká máa fún kó sà máa jẹun, a gbọ́dọ̀ rí wa ìyàwó ẹ o, pé ó lè máa ṣe nǹkan wọ́n máa bí wa nú. That is number three ètò lè fà á. Number four, ó lè jẹ́ wípé bóyá ìyàwó yẹn alọ́rí bí ẹni tí ò wọ́ọ̀tì standard òun mọ́ nígbà tóun ti dìde, pé kàkà kí kó máa jẹ́ kóun bára rìn kẹ́ kóun fi owó lọ di lẹ́nu kó kàgbé pamọ́. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ ọjọ́ nǹkan méje tí mo kọ́kọ́ kà yẹn ó wà ńlẹ̀. These are the issue, these are the issue. And finally, mi ò kò sí ẹnìkankan, kò sí ẹnìkankan tí mo against o. Mo gbàgbọ́ pé gbogbo wa yóò lọ́jọ́ ìdájọ́ kọjá. Ẹ ní òpin, mo fẹ́ sọ eléyìí fún gbogbo ìjọ Àpọ́sù ti Kristi. Ṣé ẹ rí CAC ò mà lọ́mọ ìjọ, ọmọ program la mà ní. Tí o bá rí táwọn èèyàn pọ̀ lọ́dọ̀ Táíwò Òjó, tá pọ̀ nínú ìsọjí bàbá àbíyè, tá pọ̀ nínú ìsọjí Ìskáyà, tá pọ̀ nínú ìsọjí wòlíì Násírì, tá pọ̀ nínú ìsọjí kan, tí ẹ bá lọ wò wọ́n, kì í sọmọ CAC ní bẹ́ńbẹ́ o. Àwọn tó wá fún àdúrà, àwọn tó wá tí wọ́n fẹ́ràn àsọtẹ́lẹ̀, àwọn tó fẹ́ràn pé ogun ó ṣẹ́, àwọn ní o. Redeem lọ́mọ ìjọ, MFM lọ́mọ ìjọ. Tí ẹ bá fẹ́ máa sí àwọn ọmọ CAC, tí ẹ bá ti pè sọjí kẹ́ ní gbogbo ọmọ CAC tó wà ń bẹ́ẹ̀ náà, kì í rí pé àpọ̀ ń bẹ̀. Tí Redeem bá ṣe program, ọmọ Redeem yóò pọ̀ jù bẹ́ẹ̀. Ìyẹn ni mo fẹ́ kí bàbá wa Fúnṣọ́ Àkàndé, tó bá possible, kó correct àwọn error yẹn. Kì í ṣe mi ò pé pé error, mi ò pé pé error, mi ò pé pé error. Mo fẹ́ kí bàbá wa Fúnṣọ́ Àkàndé, tó bá rí àtúnṣe ṣe. Ẹ wo program bàbá àbíyè ọdún yìí tí bàbá Fúnṣọ́ Àkàndé fẹ́ ṣe. Tẹ́ ẹ bá rí billboard àti banner tó mú jáde, kò sí ọmọ CAC kankan tó wà nínú billboard yẹn, nínú àbí yẹn, gbogbo outside church. Kí ni àwọn bàbá Adélakùn ṣe? Kí ni àwọn màmá Bọ́lá rẹ̀ ṣe? Kí ni àwọn Ọpẹ́lọpẹ́ àná ti ṣe? Kí ni àwọn Sẹ́wẹ́lẹ́ Jésù ṣe? Àwọn olórin tí wọ́n gbé síbẹ̀, àwọn olórin outside the mission, CAC ló dẹ̀ ń ṣe kan. Àwọn wọ̀nyí lè ní àléébù kankan méjì mẹ́ta, but when you are promote ní sọ pé ká má pe àwọn other church, but a lè máa ṣe yearly program yẹn kí ó jẹ́ pé gbogbo wọn bì ká má rí ọmọ CAC kankan bẹ̀. Eléyìí tán gbé bàbá wa ẹ̀sọ́ Ọládélé náà sí, wọ́n gbé síbẹ̀ fún pé kásá lè gbà kó wà ń bẹ̀. So àwọn nǹkan yìí, ẹ já promote ilé wa. Tó bá tiẹ̀ jẹ́ pé alálébù, ẹ já gbàgbá lébù wa. Èmi ò against bàbá o, is a real man of God, and títí títí Jésù yóò fi dé, bàbá mi ni ó jẹ́, bàbá mi sì ni. Ẹ já wo àwọn nǹkan yìí, ṣé bá a ṣe máa bá lọ rèé? Bàbá Fúnṣọ́ Àkàndé, ẹ má torúkọ bàbá yín àti ipò tọ́lọ́run fi yín sí. Ẹ jẹ́ kí àlàáfíà wà, ẹ jẹ́ kí ìṣọ̀kan wà, ẹ jẹ́ kóra wa jọ. Irọ́ ẹ mo sọ bẹ́ẹ̀, irọ́ ni bàbá Ìskáyà fẹ́ pa o, ó fẹ́ dáńgẹ́lì padà láì kọ́kọ́ dá ìṣọ̀kan padà. Irọ́ gbáà.
Tí ò bá ti kọ́kọ́ dá ìṣọ̀kan àtàláfíà padà, kò lè rí áńgẹ́lì kankan dá. Mi ò lè wá sọ bóyá áńgẹ́lì owó o, mi ò lè sọ, ó lè jẹ́ áńgẹ́lì owó o, áńgẹ́lì yìí tẹ̀lé fi 1 million ṣiṣẹ́. Àti ẹ̀ tó gbọ́ pé pastor conference tó lọ lọ́wọ́, pé wọ́n fẹ́ gbé policy kan jáde láti tún generate owó, pé wọ́n fẹ́ gbé policy yẹn jáde, pé wọ́n á announce ẹ̀ bóyá Wednesday àbí ìgbà tí tó yá àgbà tá a bá fẹ́ ṣe tán ní Friday. Ìyẹn tá a tún gbọ́ nìyẹn o. Well, we thank God for everything. Tó bá jẹ́ ayé nìkan la ní ìrètí sí, ìrètí wa asán ni o. Finally, nípa ọ̀rọ̀ ìjọ, nípa ọ̀rọ̀ àwọn pásítọ̀ ìgbàlódé àtọ̀rọ̀ bàbá Tinubu, ẹ má gbàgbé pé mo sọ fún wa wípé Olúwa àwọn ọmọ ogun fi nǹkan mẹ́ta ṣàpẹẹrẹ fún mi pé ìjọba Tinubu yóò jẹ́ ìjọba ìnira, ìjọba ẹ̀jẹ̀ àti ìjọba ẹ̀tàn. Ẹ má gbàgbé, nọ́mbà remain the same, 08238030562. Ẹ má gbàgbé, my name remain the same, iṣẹ́ ìránṣẹ́ Olúwagbémi, pé nǹkan mẹ́ta tíjọba Tinubu yóò jẹ́ nìyẹn. And ẹ má gbàgbé o pé mo sọ fún wa o pé ní àìpẹ́ yìí, ariwo ńlá kan máa sọ ní Nàìjíríà. Ẹ kọ́lẹ̀, ẹ bá mi jẹ́ kí message yìí ó lọ. And thirdly, ẹ jẹ́ kí security ó pọ̀ ní North o, ní àwọn iléèwé o. Wọ́n tó fẹ́ kó àwọn ọmọléèwé tá a fẹ́ ṣe, wọ́n á pa wọ́n o, àfi tá a bá gbàdúrà dáadáa o. Ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, mo rí iléèwé kan sílẹ̀, ẹ̀jẹ̀ gà lọ. Ẹ gbàdúrà o. Wọ́n tó fẹ́ dá ìdààmú wàhálà ńlá kan sílẹ̀ nípa ọ̀rọ̀ àwọn ọmọléèwé ní North o. Wọ́n pa gbogbo àwọn ọmọ o, wọ́n fẹ́ pa àwọn èèyàn lẹ́kún o. Ẹ jọ̀ọ́ o, ohun Olúwa, ẹ jọ̀ọ́ rìn dọ́dọ̀ àwọn olóṣèlú wa o. Ẹ jọ̀ọ́ o, Olúwa wà pẹ̀lú yín o. Finally, nípa àwọn kan máa sọ wípé ẹ̀san ló ń ké lórí wòlíì Hezekiah. Tí ẹ ẹ̀san ló ń ké lórí wòlíì Hezekiah. Tí ẹ bá wo program wòlíì Hezekiah báyìí lórí media, àwa tá a follow rẹ̀ àjùtà láàárín ọjọ́ 6 7, a lè má pé 20 million, a lè má pé 10 million, 10,000 míì, but láàárín one hour, àwọn tó ń follow Táíwò Òjó nìkan, gbogbo wa a fẹ́ lọ bíi 50 to 170 million thousand at once. Ẹ lọ wo comment, ẹ lọ wo kankan nígbà tí ò tí ì kú, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí bàbá Abíára náà nìyẹn. Ìgbà tí bàbá Abíára sì wà lórí ìjọba, bí gbogbo ayé ṣe síbi sọ́dọ̀ Hezekiah nìyẹn. A máa ṣe program ní kejì báyìí, Hezekiah máa ṣe tẹ̀lé èlò, a máa ṣe ní odò wa, Hezekiah máa ṣe tẹ̀ ní Máyà lábò ní Ìkòròdú. These are the what we need to correct. Ẹ mọ̀ já correct ẹ. Ó jẹ́ tèrè ilé mi, gbogbo yín fi ń dájọ́ ikú lé mi lórí, kó máa kan mí. Àwa màmá lọ ti wà bọ̀tọ̀ ọ̀rọ̀ wa, ẹ̀ sì nájà rẹ̀ o. Ọ̀nà tí mo gbà bá yín sọ̀rọ̀ media, ó lè fẹ́ kùn díẹ̀ fún yín o, ṣùgbọ́n ọ̀rọ̀ mo máa ń bá yín sọ, ọjà tí ẹ padà ná ni o. Ẹ fẹ́ o, ẹ kọ̀, ohun tí mo fẹ́ sọ fún yín nìyẹn. Ẹ eléyìí, àwọn pásọ̀ kan jáde, mi ò attack wọn o, Wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí against Moses Orímọládé, Apostle Babalọ́lá. Àwọn bàbá yẹn ní àwọn ní three ways economic hour, nǹkan kankan, wọ́n ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Number one, mi ò against giving, mi ò dẹ̀ against tithe. Kí nìdí tí mi ò fi support àwọn message yẹn? Ọ̀pọ̀lọpọ̀ giving, tithe táwọn èèyàn ń preach, ìyẹn kọ́ ni main objective of being a Christian. Ní tí mo fi against ẹ̀ nìyẹn. Give wà, tithe wà, ṣùgbọ́n ọ̀nà wo la gbà ń gbà lọ́wọ́ church? Ṣé kìí ṣe àárọ̀ bò wọn bí bàbá Ìsáyà ṣe ń rob wọn ní CAC àtàwọn wòlíì wa ní CAC? Ẹ̀yin èèyàn 50, ẹ máa jáde bá a sì sọ nílẹ̀ 10, ẹ máa rape, financial rape ní church. These are the way I against. Bí a bá ń ṣe Christmas, sí ọ̀nà sí ìrònú padà la fi ṣe àbí ọ̀nà láti máa dẹ́ṣẹ̀? Àwọn kan tí mo against, mi ò against àwọn èyí tá à ń ṣe. And àwọn pásítọ̀ yìí, wọ́n against àwọn bàbá wa. Ó pẹ́ wọ́n ní nílẹ̀ Yorùbá, ní country wọn, wọ́n ní kò ṣiṣẹ́. Àwọn Babalọ́lá gba ẹ̀wẹ̀, wọ́n ní country mélòó ló wà nínú Nàìjíríà? Ní mo wá rí àwọn pásítọ̀ yìí, tí ẹ bá rí wọn, mi ò against wọn, but inú ẹran ara náà ti minister, wọn ò sí inú ẹ̀mí. Kó tó di pé orílẹ̀-èdè rí bí eléyìí, company kan wà lóńdó State tí wọ́n pè ní Olùwà Glass Company. Ní Ondo State nìkan ṣoṣo àti Èkìtì, a ní ohun tí orílẹ̀-èdè àgbáyé lè máa. Ondo State nìkan, Olùwà Glass Company yẹn, ní ìgbà tó function ní 80s, early 70s, 80s, ní ìgbà yẹn, òyìnbó tó ń ṣiṣẹ́ ní Olùwà Glass nígbà yẹn, ó lọ bí ó lé ní 200 sí 500, òyìnbó tó ń ṣiṣẹ́ lÓlùwà Glass nìkan ṣoṣo. Àwọn pásítọ̀ yìí, ṣé wọn ò gbọ́ nígbà náà? Ìgbà táwọn bàbá wa gbàwẹ̀ tán, gbàdúrà tán, ti dúró lórí ẹ̀mí mọ́, táwọn pásítọ̀ yóò gbọ́. Ní ìsín, ìjọba Tinubu sọ wípé òun fẹ́ pé ilé epo ò ní pẹ́ máa ṣiṣẹ́, òun fẹ́ tún refinery ṣe ní last year, pé before December. Bàbá Ọbásanjọ́ ní irọ́ ni, pé kò lè rí bẹ́ẹ̀. Lẹ́yìn ọdún yẹn, ìjọba Tinubu tó gbé jáde wípé àwọn tariff, àwọn fẹ́ máa repo lọ́wọ́ Dangote àti lóyìnbó. Ṣé mo kà rẹ́rìn, ẹ̀tàn burúkú táwọn pásítọ̀ yóò gbọ́ gbà náà. I remember 80s, 70s, táwọn òyìnbó máa wá ra òrìṣà ilẹ̀ Nàìjíríà, àwọn máa gbé ta fún wọn, wọ́n á lọ Benin, lọ Èkìtì, lọ kankan. Àti pé àwọn òyìnbó tí wọ́n fi wá compare yìí, mélòó ló ń jẹ́ Ògúndèjì bẹ̀? Mélòó ló ń jẹ́ Ṣàngó bíi níbẹ̀? Mélòó ló jẹ́ Ifámúyìwá ń bẹ̀? Mo rí àwọn pásítọ̀ yìí bíi pásítọ̀ ìgbàlódé tá à lẹ́mìí mọ́. Ọlọ́run á dẹ̀ sí wọn níyè. Àwọn kan bá pásítọ̀ Dẹ̀mínà jà káàkiri. Dẹ̀mínà is talking with sense. Gbé jáde lọ́nà tó gba against àwọn èèyàn, but tèmi ni pé ẹ jẹ́ kí a gbẹ̀mí mọ́ láàyè o. Ẹ̀yin pásítọ̀ gbàlódé tí ẹ̀ ń against àwọn bàbá wa, àwọn bàbá wa ò lọ abroad, wọn ò lọ abroad lọ kẹ́kọ̀ọ́ o. Ẹ̀yin lọ gba ẹ̀kọ́ òyìnbó wá ní. Ẹ̀mí mọ́ làwọn bàbá wa fi ṣiṣẹ́. And in the olden days, kò àwọn bàbá wa ò ṣèṣọjí 40 days rí, 20 ṣèṣọjí 40 days rí. Àwọn bàbá wa máa ṣe ń gbà náà, bí Olúwa bá mú ohùn wá, ọjọ́ 3, ẹ̀sìn àárọ̀, ẹ̀sìn alẹ́ làwọn bàbá wa máa ń ṣe. Lẹ́yìn yẹn, Sunday, Sunday wọn náà, before 10, before 12, Wọ́n ti lọlé. Ẹ̀yin lẹ gbé wàhálà wá, ẹ̀yin Pentecostal church, ẹ̀yin lẹ gbé wàhálà wá. Ẹ̀yin ìgbàlódé pásọ̀ náà lẹ da gbogbo ẹ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Ẹ jẹ́ ká wo àkókò tá a wà yìí, ká wo nǹkan méje tí mo kọ́kọ́ sọ. Ọjọ́ ìdájọ́ wa o. Tá a bá rí i pé a ṣàṣìṣe àbí àṣìsọ, ẹ jẹ́ á correct ara wa. A ó pàdé ikú lọ́jọ́ kan o. Àwọn tí mo torí ẹ̀ wá sórí media ni. Mo dẹ̀ ń bẹ gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà nítorí Ọlọ́run. Ìlàkọjá àti ìrírí mi, ó béèrè àdúrà lọ́wọ́ gbogbo yín, ó béèrè àdúrà lọ́wọ́. Mo bẹ̀ yín ní ti àwọn tó lọ ń fẹ́ ẹni tó níyàwó rí àbẹ́ni tó lọ́kọ rí. Nǹkan mẹ́ta ló ń bá yín jà o. Ọjọ́ tó bá ti lọ fẹ́ ẹni tó ṣègbéyàwó pẹ̀lú ọkọ ìyàwó rí àbí ẹni tó ṣègbéyàwó pẹ̀lú ìyàwó ẹ̀, èkínní, Bíbélì ń bá yín jà. Èkejì, ohun tó ń bá yín jà òun ni Ọlọ́run. Ẹ̀kẹta, májẹ̀mú ìgbéyàwó tẹ́nìyẹn ṣe ń bá yín jà, nítorí pé ó lọ dalẹ̀ ẹnìkan rú ni. Ẹnì míì tiẹ̀ tó máa ó fẹ́ yà ọkọ lọ́kọ, ó tún fìdí fọ̀, ó tún ń sọ pé Olúwa ló ní kó lọ ba ilé onílé jẹ́. Irú Ọlọ́run wo ní bá ọ̀pọ̀lọpọ̀ wa sọ̀rọ̀ yìí? Ọlọ́run tí mú ká ba orílẹ̀-èdè jẹ́, ba ayé jẹ́. In fact, ẹ̀yin ọmọ Ọlọ́run, all is well, all is well. Ẹ jẹ́ n gbàdúrà fún yín. Finally, ọ̀pọ̀lọpọ̀ wa lórí Facebook, wọ́n create a lot of page fún mi, torí èmi gangan máa ọwọ́ kínní personal page mi, Israel Nasi Olúwagbémidìde ni o, ní tèmi gangan. Ọ̀pọ̀lọpọ̀ page táwọn èèyàn create, èmi kọ́ o, wọ́n create ẹ̀. Gbà táwọn èèyàn dẹ̀ ti wà bẹ́ẹ̀, I have to ní kò sí. But tí ẹ bá fẹ́ join mi ní Facebook, Nasiri Israel Olúwagbémidìde ni o. Thank you. Olúwa yóò wà pẹ̀lú yín o. Mo fẹ́ gbàdúrà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run tá ní wọn ò rí mi bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ kan, Monday, Tuesday, Friday, Saturday lọ́wọ́ ìrọ̀lẹ́, ẹ lè text sí mi pé a fẹ́ bá yín sọ̀rọ̀ Nasiru ní ìgbà báyìí àtorúkọ yín, èmi fún ara mi lè pè yín. But you cannot just pick my call, my phone and call me without identification, without notification, without booking appointment. So mi ń ṣe bí gbogbo èèyàn ṣe rí o. Tí ẹ bá dẹ̀ rí i pé ẹ pè mí, mi ìráyè gbé, ẹ mọ condition tí mo wà, ẹ mọ ipò tí mo wà. Ohun tí mo fẹ́ bá wa sọ nìyẹn o. Ẹ jẹ́ á gbàdúrà. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bá ń pín message, especially sọ́dọ̀ àwọn ọmọ ìjọ CAC àti ọ̀dọ̀ àwọn ọmọ Ọlọ́run ní Ilé Ifẹ̀ àti sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Ẹ bá ń kọ́ ti tòní of Ifẹ̀ sí, ó gbọ́ dáadáa, àti ọ̀rọ̀ message ilé ìwé tá tó fẹ́ lọ dá wàhálà sí ní north. Mo fẹ́ kẹ́ gbàdúrà fún mi kí n rí Kristi kí n tó rí ikú. Bó kanjọ́ kan tí màá jẹ́ Ọlọ́run kulẹ̀, kọ́lọ́run fi kú bo àṣírí mi, kó má jẹ́ kí èso ṣẹ́gun mi. Fún àǹfààní ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kọ nǹkan méjì sílẹ̀. Mo máa pín Bíbélì ní ọdún ní last second Thursday, second to the last Thursday of September. Ó dẹ̀ máa gbà ní owó tó pọ̀. Bí ẹnikẹ́ni sì wà láyé di ìgbà náà, ẹ ràn án nípa ti Bíbélì yẹn tó bí Ọlọ́run bá ṣe bá yín sọ̀rọ̀. Number two, ní on the 6th on the 12th, ó jẹ́ ọdún tọ́lọ́run pè mí, October.
Olúwa pè mí sí iṣẹ́ nínú ìjọ Àpọ́sù ti Kristi. Ẹ̀yin ọmọ Ọlọ́run bí gbogbo tí ẹ bá ti gbọ́ mi, àkọlé tọdún yìí sọ pé ó dópin, it is over. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní tara ní tẹ̀mí, tí Ọlọ́run bá fọwọ́ tọ́ yín, ẹ dìde ìrànlọ́wọ́ fún mi. Olúwa yóò wà pẹ̀lú yín tí Ọlọ́run bá fọwọ́ tọ́ yín ni. Lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí, gbogbo ẹ̀yin tẹ́ wá pín message, ẹ tó láyé àtọ̀run yóò máa bá yín lọ. Àánú orílẹ̀-èdè yóò dájọ́ fún yín. Gbogbo ibi tí ayé ti ń fẹ́ fàjùlọ hàn yín, Olúwa yóò jẹ́wọ́ ara rẹ̀ fún yín. Àtèmi àtẹ̀yin, a ó rí Kristi ká tó rí ikú. Ogun ọ̀run àpáàdì ò ní borí yín o. Ilẹ̀ Yorùbá yóò wà lálàáfíà. Ìjọ CAC yóò wà lálàáfíà. Àwọn baba ńlá wa nínú ìgbàgbọ́ nínú torílẹ̀-èdè ní tilẹ̀ Yorùbá, làálàá wọn kò ní já lásán. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà lẹ́yìn òkè òkun, Olúwa yóò dì wọ́n mú. A ó dẹ̀ rí Kristi ká tó rí ikú. Together we shall make eternity. Jésù Kristi Olúwa wa. My number remain the same, 080380305. Fún àǹfààní àwọn tó náfẹ́ rí mi, gbogbo ọjọ́ Thursday, aago 6 sí 9 àárọ̀, nọ́mbà 4 Grey Estate, Àsìmọ́lówó, Ìyàkẹ́ Oyo bus stop, Mòwe, Ogun State, àti gbogbo ọjọ́ second Saturday, aago 6 sí 9 àárọ̀ of the month. Thank you. God bless you.